Hello everyone, welcome to Toyeen Talks. Thank you all for watching. Till I see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
A kú ojúmọ́ ẹ̀yin tèmi, Sìró Olùpẹ̀jù wá ń bí. Ń gbọ́, ṣé lóòótọ́ làlájì Musiliu MC Olúọmọ fún ẹ ní 5 million láti fi tọ́jú ọmọ ẹ̀? Mi ò mọ̀ pé wọn náà wà lára àwọn olórí burúkú ẹ̀dá fibi sólóore. Ṣó fẹ́ sọ fún mi pé ó gbọ́ nǹkan tí Legacy sọ lánàá? Torí ẹ̀ mo ṣe bẹ́ẹ̀ gbé wá. Ẹ jẹ́ ká jọ tún gbọ́.
Ẹranko ni ẹ. Ó tiẹ̀ rántí ọjọ́ kan, ọjọ́ kan, ọjọ́ kan tó wà nínú ìpọ́njú, tí ọmọ ẹ wà nínú ìrora. Sìró, ọmọ bíbí inú ẹ tó wà nínú ìrora, tẹ fẹ́ ṣe operation, tí olú ọmọ dẹ̀ gba ẹ̀mí ọmọ ẹ là, tó kó 5 million, 5 million tó kólẹ̀ fún ẹ láti pé kí nǹkan kan má ṣe ẹ, kó má ṣe ọmọ ẹ. Ìwọ ìyàwó ẹ, ṣé ọmọ ìyàwó yín ò kí?
Legacy, dúró náà. Ṣó o ti gbọ́ Sìró? Ẹ ṣe yọ olórí burúkú ẹ̀dá báyìí. Ó ṣe jẹ́ gbogbo ẹ̀yin tí MC Olúọmọ ṣe lóore lẹ máa ń kọjú ìjà sí. Olórí burúkú èèyàn ló máa ń gbàgbé oore, ló máa ń sọ pé kí ló ṣe tẹ́nìkan ò ṣe rí. Olórí burúkú ẹ̀dá ló máa ń sọ bẹ́ẹ̀. Nínú àwọn tí MC Olúọmọ ṣoore fún, oore tiẹ̀ ló tún lè kàkà ju ọmọ bíbí inú ẹ̀. Ó wà lẹ́sẹ̀ kan ayé, ẹsẹ̀ kan ọ̀run. Alhaji Musiliu MC Olúọmọ dẹ̀ dúró tiẹ̀, wọ́n fún ẹ ní 5 million kó fi tọ́jú ọmọ ẹ. Ọlọ́run dẹ̀ gbẹ̀mí ọmọ ẹ là látara oore tí MC Olúọmọ ṣe fún ẹ. Ah, kò mà ní dáfá fi bí sólóore o. Síró, tó bá tún bí ìyá láyé ẹ̀dá, jẹ́ kí n gbọ́ pé o sọ̀rọ̀ sálàjì Musiliu MC Olúọmọ aláàánú ẹ̀. Jẹ́ kí n gbọ́, màá jẹ́ kó mọ̀ pé ó jẹ́ nǹkan kan. Gbogbo àwọn àṣírí olóṣì tó ń bò nílùú péjú yẹn, màá bẹ gbé síta. Ìwà aláìmoore ìkà ẹ̀dá yìí, olórí burúkú ara ẹ̀ Ségò tó ń tẹ̀lé, oore kí ló ṣe fún ẹ? Gbogbo ẹnu mo fi sọ, Ségò sì mẹ́sùrú yín ni, torí pé confam Ìlọrin ni ó sì máa padà jàǹbá yín, torí pé Ìlọrin mẹ̀sùrú jàǹbá ni oríkì wọn nìyẹn. Ẹ má bínú ẹ̀yin Ìlọrin o. Alájì Musiliu MC Olúọmọ, ẹ máa ṣe bẹ́yìn ṣe ń ṣe lọ. Kàkà kọ́ mọ́ olóore jì sí kòtò, mọ̀nàmọ́ná máa tan fìtílà fún ni. Àyìndé, oore ló ṣe fún wọn, ló ṣe fún wọn, oore ló ṣe fún wọn o, Musiliu mi Àyìndé. Bí ò sí ikú létòdé ò pa ni wọ́n fẹ́ẹ́ fìbí sú ẹ, Ọlọ́run á jẹ́ wọ́n níyàwó. A kú ojúmọ́ ẹ̀yin tèmi, Sìró Olùpẹ̀jù wá ń bí. Ń gbọ́, ṣé lóòótọ́ làlájì Musiliu MC Olúọmọ fún ẹ ní 5 million láti fi tọ́jú ọmọ ẹ̀? Mi ò mọ̀ pé wọn náà wà lára àwọn olórí burúkú ẹ̀dá fibi sólóore. Ṣó fẹ́ sọ fún mi pé ó gbọ́ nǹkan tí Legacy sọ lánàá? Torí ẹ̀ mo ṣe bẹ́ẹ̀ gbé wá. Ẹ jẹ́ ká jọ tún gbọ́.
Ẹranko ni ẹ. Ó tiẹ̀ rántí ọjọ́ kan, ọjọ́ kan, ọjọ́ kan tó wà nínú ìpọ́njú, tí ọmọ ẹ wà nínú ìrora. Sìró, ọmọ bíbí inú ẹ tó wà nínú ìrora, tẹ fẹ́ ṣe operation, tí olú ọmọ dẹ̀ gba ẹ̀mí ọmọ ẹ là, tó kó 5 million, 5 million tó kólẹ̀ fún ẹ láti pé kí nǹkan kan má ṣe ẹ, kó má ṣe ọmọ ẹ. Ìwọ ìyàwó ẹ, ṣé ọmọ ìyàwó yín ò kí?
Legacy, dúró náà. Ṣó o ti gbọ́ Sìró? Ẹ ṣe yọ olórí burúkú ẹ̀dá báyìí. Ó ṣe jẹ́ gbogbo ẹ̀yin tí MC Olúọmọ ṣe lóore lẹ máa ń kọjú ìjà sí. Olórí burúkú èèyàn ló máa ń gbàgbé oore, ló máa ń sọ pé kí ló ṣe tẹ́nìkan ò ṣe rí. Olórí burúkú ẹ̀dá ló máa ń sọ bẹ́ẹ̀. Nínú àwọn tí MC Olúọmọ ṣoore fún, oore tiẹ̀ ló tún lè kàkà ju ọmọ bíbí inú ẹ̀. Ó wà lẹ́sẹ̀ kan ayé, ẹsẹ̀ kan ọ̀run. Alhaji Musiliu MC Olúọmọ dẹ̀ dúró tiẹ̀, wọ́n fún ẹ ní 5 million kó fi tọ́jú ọmọ ẹ. Ọlọ́run dẹ̀ gbẹ̀mí ọmọ ẹ là látara oore tí MC Olúọmọ ṣe fún ẹ. Ah, kò mà ní dáfá fi bí sólóore o. Síró, tó bá tún bí ìyá láyé ẹ̀dá, jẹ́ kí n gbọ́ pé o sọ̀rọ̀ sálàjì Musiliu MC Olúọmọ aláàánú ẹ̀. Jẹ́ kí n gbọ́, màá jẹ́ kó mọ̀ pé ó jẹ́ nǹkan kan. Gbogbo àwọn àṣírí olóṣì tó ń bò nílùú péjú yẹn, màá bẹ gbé síta. Ìwà aláìmoore ìkà ẹ̀dá yìí, olórí burúkú ara ẹ̀ Ségò tó ń tẹ̀lé, oore kí ló ṣe fún ẹ? Gbogbo ẹnu mo fi sọ, Ségò sì mẹ́sùrú yín ni, torí pé confam Ìlọrin ni ó sì máa padà jàǹbá yín, torí pé Ìlọrin mẹ̀sùrú jàǹbá ni oríkì wọn nìyẹn. Ẹ má bínú ẹ̀yin Ìlọrin o. Alájì Musiliu MC Olúọmọ, ẹ máa ṣe bẹ́yìn ṣe ń ṣe lọ. Kàkà kọ́ mọ́ olóore jì sí kòtò, mọ̀nàmọ́ná máa tan fìtílà fún ni. Àyìndé, oore ló ṣe fún wọn, ló ṣe fún wọn.
Oore ló ṣe fún wọn o, Musiliu mi Àyìndé. Bí ò sí ikú létòdé ò pa ni wọ́n fẹ́ẹ́ fìbí sú ẹ, Ọlọ́run á jẹ́ wọ́n níyàwó.